Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá nation fẹ́ o. A ò.
Tó orin yẹn tí n bá ti ń gbọ́, orí mi máa ń wú, omi sì máa ń bọ́ lójú mi. Òmìnira ní Yorùbá fẹ́, a ò ṣẹrú mọ́. Èyí tí wọ́n fi Yorùbá ṣẹrú nílẹ̀ bàbá wa tó. Àbáwọn apanirun tí wọ́n fọkàn sí wípé nígbà táwọn bá fẹ́ payé tó ẹ̀ sá kúò nílẹ̀ tí wọ́n bí wa síbi tí wọ́n forí wa sọlẹ̀ sí. Ẹ gbọ́, ṣó ṣeé ṣe kálejò dé, kóníkónílé palẹ̀ mọ́, kónílé kú ònú ilé tí wọ́n bí sí, ilé tó kọ́? Kò ṣeé ṣe o. Áyàmọ̀ tátán síbẹ̀ ni. Ìyà tí Yorùbá fi Fúlàní jẹ sógun jálumi níjọ́ kìíní àná ní bí 1823 or 1826 níjọ́ kìíní, ṣẹ́ gbàgbé? Ẹ lọ wo ta ni Fúlàní, ẹni bá gbàgbé. Ìyà tá a fi wọ́n jẹ lóṣogbo lógun jálumi, ìyà yẹn náà ni wọ́n padà tún jẹ lágbára Ọlọ́run. Kò sí ní tó ń jọ o pẹ́nikẹ́ni kan ń gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ rí tí mo fi wọlé, bó ti ká mi láàsì ni, torí ètò tèní ó dá lórí àwọn Fúlàní panipani, àwọn darandaran tí wọ́n di ọ̀daràn, àwọn ọ̀daràn darandaran lánàá tí wọ́n wá di, tí wọ́n di Gíríkì ọ̀daràn lónìí, àwọn tí wọn ò da ẹran mọ́ tó jẹ́ èèyàn lókù tí wọ́n ń dà. Ọ̀rọ̀ ìní dálé wọn lórí. Ẹ bá mi ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga. Ẹ sọ fún wọn pé bàbá gbàgede ìmọ̀ aṣòro sọ bí ọ̀rọ̀ ó tún ti dé o. Ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, a tún ti gbé mi ìdè tí ń gbóná fẹlifẹli láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ibẹ̀ náà la ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ẹ bá mi sọ fún wọn pé alóyin lóhùn àdáńtọ́, Tó dá itọ́ lẹ́nu ìgbín, a tún ti dé lónìí. Ẹ bá ń ké sí gbogbo wọn kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀, nítorí pé Yorùbá ní má foko mi dáná mọ́, ìjọ kan báyìí là ń sòfin ẹ̀. Ìta sá fún wọn tó o, Yorùbá ló wá kù káwa náà pakítí mọ́ra, ká ṣe bí akọni, ká ṣe bí ọmọkùnrin. Fúlàní ò bá wa wọ́n lé wọn láàbọ̀ o. Àwa náà ní ká má gbà á láàbọ̀ fún wọn, torí wọn ò ṣetán láti wọ́n lódindi fún wa. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò Yorùbá Nation Now. Ètò kan ní tí ń kìlọ̀ ìwà, ètò kan ní tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ètò kan lètò tẹ́ ẹ fẹ́ wò lónìí tó jẹ́ pé dandan dandan àfi kí Yorùbá gba òmìnira, òun làwa dúró fún. Àwọn ò sọ pé kéèyàn má gbáyè, àmọ́ gbogbo ẹ̀dá tó bá ti sọ pé Yorùbá ti wá báwo, àlọ́ lè àlọ́ àrèwá o, ìlú wọn kọ́ la wà, ìlú wa ń bí táwa gbọ́njú mọ̀ káàsì nílùú míì, òun ni wọ́n mà ní ká mórí wá ká fọrùn lẹ̀ o. Mo kí gbogbo ojú tó wò mí o káàkiri gbogbo ayé. Ẹ sì ṣeun tẹ́ ẹ tún gbà wá lálejò. Ẹ jẹ́ n fi kinní kan kún pé látijọ́ tá a ti ń fún rere pé kẹ́ ẹ máa bá wa buwọ́ lu channel wa yìí, ẹ̀yin tẹ́ ń wò mí yìí sà, ẹ̀yin tẹ́ ń wò mí yìí mà, ṣẹ́yìn ti ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá tí ì ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé kí ni kí n sọ? Ó yẹ ṣe bẹ́ẹ̀ báyìí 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 báyìí. Kí n tí mo fẹ́ sọ yẹn máa kí n bá má sọ jáde. Gbogbo alálà fẹ́ gba Yorùbá Nation. Lẹ́yìn ò bá wá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe máa wá bújọba péjọba ò ṣe tó yẹ kó ṣe. Agbára ti yín làwa náà ń béèrè pé kẹ́yìn náà sà fún wa yìí. Bẹ́ẹ̀ bá ti wá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé ẹ̀ sà fún wa. Ẹ̀yin tẹ́ ń wò mí látòrí YouTube, ó yá ní kóyákóyá báyìí, ó yẹ ẹ máa bá mi buwọ́ lu channel. Ẹ wo bí tó kọ subscribe sí, ẹ tẹ̀, kẹ́ẹ̀sì tí aago ìránnilétí tó wà ń bẹ̀, notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí all all tó máa yọ sí yín, ẹ sá tẹ all yẹn náà, ó parí. Lẹ́yìn bá parí iṣẹ́ tí yín lórí YouTube. Bákan náà ní pẹ́yìn tẹ́ ń wò mí kedere lórí Facebook bẹ́ẹ̀ tí ń wò mí yìí, mo kí yín, ẹ káàbọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó mọ́ni tó rí ni tó mọ́ni lójú. Ṣé èèyàn kan ní ò tí ẹ̀ mọ̀ pa wà ń bì kankan? Nǹkan méjì lẹ́yìn tẹ́ ẹ wà lórí Facebook ó ṣe. Àkọ́kọ́ náà, ẹ máa share ètò yìí káwọn tí ò tí ì mọ̀ kán lè máa bọ̀, kán lè wá darapọ̀ mọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ wo ibi tí wọ́n kọ follow sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ̀ tẹ́lẹ̀, títí yín sì yọ blue, ẹ̀ tí tẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ máa tẹ̀ ní ìsìn ní ìsìn ní ìsìn kẹ́ ẹ follow wa. Ẹ̀yin náà ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe ni. Láì jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ẹ̀yin náà yàtọ̀ síjọba. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ìjọba ò ṣe nǹkan kan kò ṣe, ẹ̀yin náà ṣe tó yẹ kẹ́ ẹ ṣe fún wa báyìí, kẹ́ ẹ bá wa buwọ́lù. Ẹ wá lẹ́yìn tẹ́ ń wò wá látòrí Instagram, a wà lórí gbàgede mọ́_22. Ẹ̀yin náà follow wa. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, lórí YouTube a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ subscribe fún wa ńbẹ̀. Ó yá, ẹ jẹ́ ànálẹ̀ ní rẹ̀bùtù. Mo rí fídíò kan lánàá, wọ́n ló ti pẹ́ táwọn èèyàn ti ń rí bí ìjẹta àbíjàrán, èmi ṣe rí lánàá ni. Ṣùgbọ́n gbà tí mo rí fídíò yẹn, ah, ẹ̀rù bà mí o. Mi ò kọ́kọ́ fẹ́ gbàgbọ́, àmọ́ mo wo àwọn ẹni tí ń sọ̀rọ̀ dáadáa yìí, mò ń wò wọ́n dáadáa, mo tún tún wọn wò, mo ní Fúlàní láì lè lóòótọ́ lóòótọ́. Pẹ̀lú bí wọ́n mo ṣe ń gbọ́rọ̀ lẹ́nu wọn, Fúlàní ni wọ́n. Kí ni wọ́n wí o? Wọ́n ní tí wọ́n lo àwọn tó wọ́n láwọn ń tà wọ́n o, táwọn ń sọ̀rọ̀ yìí o, wọ́n ló ti sú àwọn. Wọ́n wá tú àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ kí ni wọ́n rán àwọn wá ṣe ilẹ̀ Yorùbá. Kódà fídíò yìí ló bí mi nínú tí mo fi wọlé. Eléyìí fi hàn wá pé lódodo lódodo lódodo, Fúlàní wà nílẹ̀ Yorùbá. Eléyìí fi hàn wá pé lódodo lódodo, they have a mission. Kò sì sí mission kan ju mission táwọn ọmọ Àfọ̀njá ní níjọ́ kìíní àná. Nígbà tí gbà lọrin bóróbó, ọkàn wọn ti balẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá tó kù tàwọn ni. Ó yá, ẹ jẹ́ lọ gbọ́n táwọn Fúlàní sọ. Ẹ jẹ́ fi yẹn wọlé, kájọ lọ gbọ́n táwọn Fúlàní sọ.
Kẹ́ ẹ lè mọ̀ tí mò ń wí. Ó yá.
Na forest dem dey, dem dey one place, dem dey laugh, dem dey drink bottle. Dem never come and say, "I dey find you trouble." But that thing wey dem dey think, no be one person dem dey kill here. Na 100 people dem wan kill. Because if trouble come here, you no know small pikin, you no know anything.
Anybody.
Anybody. Any person wey enter the village, any person wey you see, na to shoot and kill am. You no go know that day brother. Something before army come, you think say some army sef, you no go fit
look am in face sef, you no go
Make I tell you, e get a place where some fight dey burst there, dem call army, army go there, e surround am like this. E carry the whole gun give the Fulani. Dem carry am go, dem say make dem go. No be so dey happen? Okay.
And anybody wey dem kill, dem don kill.
Dem don kill. We, as you dey see us, e get something wey we dey see, wey we sabi, But we don tire, we no want am.
e no good we don tire. Fulani wey dey here na for Abonyi. Yesterday, all Fulani for dey, we dey meeting.
Yesterday, dem call us, dem go meet Buhari for ground.
Yes.
For Abuja, una hear am?
Yeah.
You see, dem go meet Buhari like this. Dem beg Buhari. Dem say, "Buhari, dem wan do something for Abonyi here o." Buhari say make dem no try am, make dem wait.
Wow, e no good.
Na una village. If these people wey be group, na Igbo, no be say na another country. Like, make dem no think say that thing wey Boko Haram dey do, dem think say dem dey do am, dem dey succeed. Boko Haram sef, wey you see, wey dem dey do am, no be one language. They are get group. But dem no go come for village like this, begin dey kill this and kill this one, dey go. Make una tell these people. When you see this report, e don need the whole Nigeria. Abonyi, e get wetin dey see o. We dey tell you now. Now, the day wey you see say Fulani don pack their house go, no single Fulani, you wey dey here go tell you say no sleep. But una be eye here. Make una dey control, make una dey tell them. Abeg, anyhow trouble e good, peace e better pass am.
Na so.
If you dey sing, anyhow dey sing, you sing, e better, quiet e better. No be when something don happen before you say, "Huh, if it's to say I know, I for do like this." That one don pass o. You see? If you see this man wey dem go kill, dem burn am. Him wife, e die last week. Only him with him pikin. E come kill the father again, leave am zero. Now dem don carry am. That day wey dem go give the Buhari the paper, Buhari dey cry.
Sure.
E get one people from Zamfara, dem say na human being dey do this thing. Dem say, "Abeg, make we leave it." We say no. We no dey carry our action first. Make the report reach everywhere first. I think they hear me. Okay, so far say you see dem dey carry this thing go far. America people, dem dey put this thing, dem dey hear am. Okay, if the day wey the trouble burst, who go help you?
Nobody.
You see? Before you see government know, some people don die. Whether government go, as this one wey dem do for film now, wey government? No be so people carry the children dey run. But dem thank God, if na Fulani, dem know that one wey dem dey run, dem no dey see where dem dey follow run. Make I tell you, Fulani fight e no good o. We dey tell you now, wey una dey see us say these people like bush, fear them o. Make I dey tell you, any person wey don see that fight wey you see there, you no go pray God for your life, make you fight with that people. We ma, as we dey here now, we dey fear. That's why when you see anything wey we hear sometimes, we no dey make a call. E get some call wey you dey do, e go bad for you.
Ṣe rí pàfikọ́ lọ kó gbà wá? Ẹ lè má fi bẹ́ẹ̀ gbé èdè tọkùnrin yẹn sọ dáadáa. Broken ló sọ. Èdè tí wọ́n máa ń sọ ní bí Èkó àtìlẹ̀ Yíbò. English tí ò tó dàbí vernacular English. Broken. Ó sọ kankan bẹ́ẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa take note. Ó ní anytime you see Fulani packing with pikin, packing wife comot, ó ní all of you wey dey there, no rest o. Ó ní tẹ́ bá ti rí Fúlàní tó ti kó ọmọ ẹ̀ kúò níbì kan, tó kó ìyàwó ẹ̀ kúò, tóun náà kúò, ó lẹ́yìn tẹ́ ẹ wà lágbègbè yóò lẹ́ má rest, torí àwọn èèyàn àwọn ń bọ̀ wá ṣọṣẹ́ ń bẹ̀ ni. Ó ló ti sú àwọn náà. Nínú ọ̀rọ̀ tarákùnrin sọ, ó ní láìpẹ́ yìí làwọn ṣe meeting pẹ̀lú Buhari. Báwọn sọ pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, ó ní Buhari sọ pé ẹ má try ẹ, ẹ sì dúró ná, dúró dìgbà wo? Ó ní gbogbo bí táyì ní ìlànà Fúlàní ti surround. Ó níjà àwọn ò dá o. Ó ní Fúlàní free fight no good o.
Ó ní tí wọ́n bá dé, tí wọ́n bá lé yín kàbàkàbà, ó lè rẹ́ni tó ń lé yín. Ẹ jẹ́ ká tún padà lọ play Fúlàní yẹn. Àwa tá a bá ń gbọ́ fídíò yìí, tí n bá ṣe tán, ẹ padà lọ gbọ́ ibẹ̀ yẹn dáadáa, kẹ́ ẹ gbọ́ àṣírí táwọn ọmọkùnrin méjì tú lórí ta ni Fúlàní àti kí ni wọ́n ń ṣe. Àwọn aráabí dájú débi pé ọwọ́ pé bóyá àwọn méjèèjì tó ń sọ̀rọ̀ yìí, bóyá ìwé díẹ̀ táwọn kà lọ́lọ́run fi kó sí wọn núná fi ń tàṣírí tẹ̀ ń gbọ́ yìí. Ó nígbà Fúlàní pa ẹnìkan sì tó dáná sun, ó ní ṣe bó kúyàwó àtọmọ ẹnìkan. Ọlọ́run nìkan ló lè gbàlú yìí lọ́wọ́ ibi tí wọ́n bá dé. Àfikọ́ lọ ṣàánú wa, àfikọ́ lọ ẹlẹ́dàá kó ṣàánú Yorùbá. Ohun tí wọ́n ń bà mí nú jẹ́ ni pé Yorùbá lọ́mọ kì í bá pèlè ìyá ẹ̀ kó ṣe aṣọ dá. Àwọn olórí wa ti bá pèlè ìyá wọn, wọ́n ń ṣaṣọ dá. Àwọn tá a fi ṣolórí, táwa rò pé tolórí tẹlẹ̀mù ni wọ́n, kí ló wá padà ṣẹlẹ̀? Kí ni wọ́n ń lé kiri? Ipò, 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 ipò ni wọ́n ń lé. Ipò táwọn kan lé lánàá tó tì wọ́n dé sàárè, tí Fúlàní tọ̀ wọ́n, tọ̀ wọ́n, tọ̀ wọ́n lánàá tó dé sí sàárè ló tọ̀ wọ́n sí. Chief MKO Abiola, ìjẹta la ṣe June 12, èní June 14, èní kọ́ ni Tuesday, June 14. Láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí wá, bàbá Sheikh Adam nílọrin ẹ̀ ní Èkó, Sheikh Ali Lọ́rì, wọn ló ti pẹ́ tí bàbá yẹn ti sọ fún Abiola pé má ṣòṣèlú o. Nígbà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀gbà bàbá yẹn kú tán kọ́, Fúlàní wà nù ẹ̀ tó encourage ẹ̀ wípé arákùnrin, ọ̀yá, lọ gbàpótí. Ó gbàpótí, wọ́n tàn wọ́n tàn wọ́n ní kóun náà gbàpótí. Lẹ́yìn gbogbo owó tó ná bámú, kí ni wọ́n ṣe sí? Mo fẹ́ fún ẹnjìníà mi ní fídíò kan ni tọ́lọ́mbá ní kí n rí. Mo ń bọ̀ o. Mo bá rí fídíò yẹn lò, tó bá kàn máa ní kó play ẹ̀, kẹ́ ẹ̀ tún gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ńgbà mo sọ̀rọ̀ lánàá, èmi tí mò ń sọ̀rọ̀ lánàá, Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wù ya, èmi tí mò ń jó aṣiwèrè kọ̀. Lánàá tí mò ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tọ́rọ̀ ṣojú wọn, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti gbọ́n ní June 12, 1993. Mo rí gbogbo comment yín, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Àmọ́ lùlù mí lọ́gọ̀ọ́ ẹnu nìkan kọ́ ni mo fẹ́. Mo fẹ́ kẹ́ bá mi share fídíò yẹn, bóyá dọ́dọ̀dọ̀ daddy wa èmi ló kàn, bóyá wọn náà jẹ́ tún rí kí wọ́n fi rántí toró ṣojú wọn. In fact, he was a key player nígbà náà ní 1993. Kódà 12 and 13 làwọn àtàbíọ́lá ń gbà náà, wọ́n jọ ń rìn tẹ̀léra wọn ni. Bí Ganduje ṣe ń tẹ̀lé àwọn náà lénìí, bẹ́ẹ̀ náà làwọn ṣe ń tẹ̀lé Abíọ́lá ń gbà yẹn. Ìtò wá yà mí lẹ́nu ni pé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ parákùnrin tábíọ́lá mú ní vice president ńgbà náà, Bàbá Gànà Kingibe, ẹsẹ̀kẹsẹ̀ ló ti da Abíọ́lá gbòdìpọ̀n gba Abíọ́lá, ẹsẹ̀kẹsẹ̀ ló ti dà, ló ti gba appointment lọ́wọ́ army. Ń gbòjára wọn ni, ń gbòjẹ́ tó plan ló padà ṣẹlẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí tán ti fún ní appointment, tábàṣà ti fún ní appointment ló ti gbà. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí gbà yẹn, ẹ̀já rọ mi tí ogun wa ń bínú gbà pé àrẹ Bàbá Gànà Kingibe kẹ̀, báwo ló ṣe máa lọ gba appointment? Ó gbà ó, ó gbà lọ́wọ́ Fúlàní ẹgbẹ́, ó gbà lọ́wọ́ Abacha o. Kò wá ní yà yín lẹ́nu pé the same Bàbá Gànà Kingibe again, ó tún ti lọ bá èmi lókàn. Fídíò yẹn mo send sí ẹnjìníà pé kó bá wa play ẹ̀.
Ẹni máa kú parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálákejì. The same Baba Gana Kingibe, ó tún ti lọ bẹ́ẹ̀ mi lókàn. Mo wò lánàá, mo shock pé àrẹ, kí ni Kingibe wá ṣe ń bí? Ó tún ti lọ bẹ́ẹ̀ mi lókàn. Ṣé mi ń sọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ bat tẹ́ ń tẹ̀lé mi lókàn, ẹ ya fàlétí mọ́ra. Kò sí bá a ṣe lè sọ̀rọ̀ Yorùbá Nation tó, èmi sì nífẹ̀ẹ́ ohun èmi kó sì wà láyé o. Èmi ò ṣàdúrà kí bàbá yẹn kú, mi ì ṣàdúrà kí wọ́n pa pàkúpà, mi ò ṣàdúrà pé kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí o. Èmi ṣàdúrà pé kí bàbá yẹn kó pẹ́ láyé, kó wá máa wò ńgbà tí Yorùbá Nation bá máa ṣẹlẹ̀. Pẹ́tí tó yà mí lẹ́nu nísìn ni wípé Ọlọ́run má jẹ́ kémi ló kàn kí wọ́n tún kó bá o. Ọlọ́run má jẹ́ kí wọ́n kó bẹ́mi ló kàn o, torí pé bá a ṣe ń bọ̀rọ̀ yìí lọ yìí, àwọn Fúlàní tún ti ń rally round again. Alẹ́ tó yà mí lẹ́nu jù láyé, tó yà mí lẹ́nu jù láyé, òun ní bàbá kan. Kí ni lọ ṣe? Kí ni Kingibe lọ ṣe lọ́dọ̀ Tinubu? Kí ni ká sọ pé ó ń wá? Bó ṣe ti Abíọ́lá títí rè tó dúró tì bí ẹni pé tíyẹn rò pé òun rèé yàn. As soon as tí Abíọ́lá kúrò pẹ́, bó Abíọ́lá ṣe, bó ṣe di pé wọ́n gbé Abíọ́lá gba báyìí, the next thing I saw was kí Kingibe gba appointment lọ́wọ́ èmi ló kàn ẹ̀rẹ̀ lọ́wọ́ Abacha. Ṣe wá rírọ́ tí mò ń pa yìí? Ẹni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálá kejì. Ẹnjìníà, ṣe fídíò yẹn ti ready? Bá ń fi sí kí gbogbo ayé rí.
Ẹ̀yin lọ́kàn. Ẹ̀yin lọ́kàn. You will move from Asiwaju of Borgu? Jagaban of Borgu to Jagaban of Nigeria. From Asiwaju of Lagos to Asiwaju of Nigeria. Easily now. For all your sacrifices, for all your efforts, God will reward you this time.
Amen. Ṣé ẹ ti gbọ́? Bàbá ẹ̀ Tinubu of Borgu, aṣíwájú of kìnìún kan, ẹ̀yin lọ́kàn. Ìyẹn náà rẹ́rìn, ẹ̀yin lọ́kàn. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? The same Babagana Kingibe lẹ́ wo yẹn o. The same Babagana Kingibe ó lẹ́wọ̀ yẹn. Ó disappoint Abiola, ó fuck gbogbo ilẹ̀ Yorùbá up despite gbogbo trust tí Yorùbá ní sí. But as soon as tó ti rí p'Abiola ní problem báyìí, ó dànù ní straight. Ó yá gba appointment tó fi ṣe bóyá minister. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ rán mi létí, minister of bóyá transportation àbí nǹkan kan ló gbàgbà náà, mi ò rántí mọ́. Kó tiẹ̀ jẹ́ kó pẹ́ rárá nífò náà fọ́ṣù. Ìyẹn ẹni yẹn, Abacha yẹn fẹ́ ní ó fẹ́ kí wọ́n accept òun. He now chose Kingibe immediately. Kò tí ẹ̀ yẹ̀ wò, ó gba appointment yẹn ni. Níwọ̀n tó jẹ́ pé ẹni mandate president àti vice president ńlẹ̀, everybody said láéláé kò ní gba appointment yẹn, but to every one of us dismay, he disappointed us. Ó gba appointment yẹn. The same Kingibe now went to Èmilókàn, ó tún lọ sọ kábàkàbà bẹ̀, bàbá ẹ̀yin ló kàn. Ó sọ àwọn sọ Yorùbá tí ò pọ̀. Lèmi ṣe ń sọ pé ẹ jẹ́ ká máa fura o. Tó bá ń gbọ́ ikú ń bọ́ ọmọ rìn, ọmọ ò fura. Èmi ò lémi o ìṣàdúrà kí Tinubu kú rárá. Mi sínú Yorùbá tó máa ṣàdúrà kúkú, torí pé asset kan ni nílẹ̀ Yorùbá. Ó lè má bàa dá sí ní tá à ń ṣe yìí sìn gbèmí fẹ́ kó wà láyé, kó wà láyé, kó fojú ara ẹ̀ rí bá ti ṣe gba Yorùbá Nation. Fẹ́ kó fojú ara ẹ̀ rí, kó witness ẹ̀. Kódà káwọn gan jẹ́ nú ẹ̀ kan wà ń bẹ̀, kí wọ́n máa fún wọn ló jẹjẹ ń bẹ̀, káwọn náà máa rí pé ọ̀hún làwọn ń jẹ yìí.
Gbàtà ọmọ in struggle, àmọ́ kò máa rí báyìí. That is my own prayer for him. Mo wá bẹ̀ Ọlọ́run kó bá ń tọ́ wọn sọ́nà, kó má jẹ́ kó pẹ́ jù. Àwọn ènìyàn pẹ́ má jẹ́ sọ̀rọ̀. Ẹnì kọ́kọ́ write up kan. Nígbà tí mo gbọ́ write up yẹn, mi ń believe irú nǹkan yẹn. Ọ̀n send irú nǹkan yẹn sí, máa delete ẹ̀mí délé ni. Bọ́bí tẹ́ni yẹn ti win heart mi ni pé ẹni yẹn dárúkọ ẹni tó kọ write up yẹn tó ń kà. Ẹni yẹn dárúkọ ẹ̀, ó dẹ̀ dárúkọ orúkọ yẹn ju orúkọ exactly orúkọ Fúlàní. Ká wá sọ pé rọ́ ni. Ẹni tó ní orúkọ yẹn, kí ló dé tí ò wá challenge write up yẹn pé òun ò kọ́ tó jọ mọ́ bẹ́ẹ̀? Ní gbogbo ìlérí tí Fúlàní ti ṣe, wọ́n ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá, ò ní wọ́n sọ̀rọ̀ ni wọ́n ṣe lẹ́ni yẹn ṣe sọ, ó kà jáde bí documentary ni. Gbogbo ìlérí tí Fúlàní ti ṣe, báwọn ṣe máa gbalẹ̀ Yorùbá, gbogbo tú táwọn pa, kí ló dé táwọn èèyàn sọ̀rọ̀ nígbà táwọn ṣe báyìí? Ah, mo gbọ́ audio yẹn, mo dẹ̀ rò pé, can Fulani have confidence to do this and still be saying it out? Ẹ ṣe nǹkan tó tó yìí, ẹ dẹ̀ tún sì ń sọ síta. Ní tí mò ń sọ rèé, ẹ jẹ́ a jọ gbọ́.
Fulanis Own Nigeria. Written by Osman Umar Sokoto, philosopher, teacher and activist, 2022. We must make Nigeria a Fulani nation, and that's final. There is nothing anybody can do about it. When we said that Nigeria belongs to our father Uthman Dan Fodio, it wasn't a joke. Haven't we told you that the oil in Bayelsa and anywhere in Nigeria belongs to the Fulani? Are Fulani not in charge of every oil wells and oil companies in Nigeria? Who owns the oil in Lagos State? Dangote, of course. Didn't we tell you that Benue belongs to the Fulani by the right of conquest? Didn't the Fulani become indigenes in Benue and Jos? Soon a Fulani will become governors in those places and our conquering of those places will become complete. Are you still listening to the ranting of that Governor Ortom? He is just making noise, seeking sympathy, and fooling his people. He knows he got no balls. He knows he can do nothing. What did he do when we asked that they submit their weapons? Nothing. They submitted, even when they knew that our foot soldiers, the Fulani herdsmen, are still with their AK-47. They handed to us their double barrels and we kept our AK-47, and you say Fulani is not in charge. Are we not in charge? We laugh when people make noise. Let me ask you people. What did you do when we started showing you all the different faces of the president? What did you do when we took over the police, the army, immigration, custom, etc.? Did you cough? Is Fulani not in charge of all security segments? Is Fulani not DPOs and army chiefs in all your localities? What have your leaders done about it? Have you not seen herdsmen killing people? Have you seen one herdsman in police cell or prison? How many herdsmen have they sentenced? Have you heard that army attacked herdsmen camps? That Air Force bombed them, or police responded when our Fulani herdsmen came for attacks? What happened when we killed 300 in Agatu? What does that tell you? Is it not enough for fed governments to declare state of emergency and fish out the killers? Government will only sympathize. What does the silence of your leaders tell you? They are our slaves. Both from the south-south, southeast, and west, everyone you call your leader is our slave. And before anyone joins them, he or she must agree to be our puppet. Do you wonder why Ebonyi State governor still protect Fulani herdsmen and kill his own people, even after our herdsmen killed his own people? Are you surprised that former Governor Obiano has Miyetti Allah representatives in his government? That's when Fulani herdsmen under Miyetti Allah are killing his people. We own them and they are our puppets. We can save and destroy them anytime. Can't you see what is happening in Imo State? What did your leaders do when we removed your elected governor and put a man that took fourth position? Did they cough? Ihedioha is foolish.
For 1 year, we wanted him to start worshipping us and he refused. He allowed IPOB to demonstrate without our soldiers killing them. Now he is a governor only inside his family house. Ho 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 ho. Let me tell you the truth. You must worship the Fulani if you must rule your people in Nigeria. Our slave Hope is doing a nice job. He has killed ESN commander and he is still killing. When we are done, you all will understand how powerful the Fulani is. We are master planners. Do you know the number of Fulani from West and North Africa that have become Nigerians in the past 20 years? And with NIN registration, more will become Nigerians. Are Fulani not sacking villages and renaming them? What have you all done about it? When we declared no visa for Africans, we knew what we were doing. We will take over Nigeria and you all will not do anything. We opened our borders and allowed Fulani from West African countries to come in, and we call it visa on arrival. If you cough, we imprison you, send you to exile or waste you. Yes, your leaders are our slaves. Is Tinubu not worshipping us? We promised him president and he started betraying his people. Let him come and be president, let us see. Are Tinubu and Osinbajo not fighting now? It is part of Fulani agenda, the presidency is going back to the north. Wait and see how it will happen. That one in Rivers State called Governor Wike. That one is a big clown. He was bragging to be a hitman, claiming up and down that he loves his people. What did we do? We simply promised him the vice president position, gave him more chances to loot his people, and he went mad and started killing his people. He gave his own Abigbo women to our soldiers to rape and kill. We are not done with you guys. Those ones they call Ohanis is now ours. When last did you hear them talking? We bought them over a very long time ago. Whatever they say today is what we want. They are now a tool to further Fulani reign. They said that they can't be Islamized and Fulanized, but you can go to Enugu and Ebonyi State and you will understand what we have done. West. We are on top of the game. We have already taken Ilorin a long time ago. We have gradually taken lots of places. Didn't we send them to the Benin Republic as refugees? More and more to come. Where are the Afeniferes? Where is Sunday Igboho? Where is Nnamdi Kanu? Where are the Yoruba Obas? Where are the human rights activists? They are all silenced and caged. The only obstacle along our way is that one calling himself Mazi Nnamdi Kanu and IPOB. But we will deal with them. We will use his own people to deal with him. And we have started already. Didn't we get his people to proscribe his group even when they killed no one? Didn't his governor support Operation Python Dance that helped us kill more than 300 of their own youths? If you doubt it, then tell one leader in Southeast that condemned the killing, if not that stupid and useless Abaribe. We have raised men among his people to write against him. We have successfully brought some people around him over, using their own Eastern leaders. But in their foolishness, they never knew it was the Fulani that sent their own people to buy them over. Is his former ally and deputy not today against him? What did you think happened if not the power of the Fulani? We are getting closer, and we got no much time. Quran must be dipped into the Atlantic Ocean. And that's final. Islam is spreading fast, and many Christians are converting to Islam. Where are the pastors that can talk? They are after their own selfish interest. Nigeria is a Fulani inheritance. We planned this decades ago and we must actualize it. Presidency is going back to another Fulani man in PDP that will spend another 8 years. Wait and see as things unfold. Written by Osman Umar Sokoto, philosopher, teacher,
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Gbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Níbo ni ká ti mú, èwo ni ká kọ́ sọ? Ọdún orúkọ báyìí mi kì í gbàgbọ́ because it is too sweet than to be real. But tá a bá sọ pé rọ́ ni, tó bá lọ jó òótọ́ ńkọ́? And I believe one philosophy, mo nígbàgbọ́ sí nǹkan kan pé for every rumour there must be one iota of truth. N tí mo rí bẹ́ẹ̀ nìyẹn nínú gbogbo àwọn nǹkan tá a bá ń gbọ́, ń bí gbọ́ ìsọ̀hún gbọ́ ìsọ̀hún tó jáde sọ, òdodo kan máa ń wà nínú ẹ̀. Ntọ́mọkùnrin kà síta yìí tó sì dárúkọ ẹni tó kọ́ ọ́, Usman Sokoto tó sọ pé ó kọ́ yẹn, kí ló dé tí yóò ti wá tako ẹ̀ pé òun kọ́ lòun kọ́ o? Ẹ wo confidence tí wọ́n fi sọ̀rọ̀ that Nigeria belongs to the Fulanis. Àwọn pa kúkúrú, àwọn pa gúngùn, kí ni wọ́n rí ṣe fáwọn? Ṣé n tá a gbọ́ yìí ṣó ṣe é gbọ́ sétí láti lè fi hàn wá pé àwọn ẹni yìí ti ṣetán láti gba Nàìjíríà? Kí ló tí bá tiẹ̀ ṣe pé bẹ́ẹ̀, kí ni wọ́n ń ṣe nílùú wa? First time tá à ń bá Fúlàní gbé kọ́ yìí náà, àìmọye wọn, àìmọye wọn, àìmọye wọn, àìmọye wọn. But all of a sudden, a kàn déédéé rí i pé wọ́n kàn sọra wọn di nǹkan míì ni. All of a sudden, wọ́n kàn sọra wọn di nǹkan míì sí wa lọ́wọ́. Yorùbá ti sunkún tọ̀yọ́ kọjá, Ìbàràpá to be precise. Àwọn ọ̀gàngàn nǹkan nǹkan yẹn, àwọn yẹn wọ́n ti sílé ìkànnà lára tiwọn. Wọ́n tún ti dojú kọ Oǹdó báyìí. Àtúngbọ́ rumours pé wọ́n wà ní Buhari Estate kan lẹ́kọ̀ọ́, tóbìnrin kan sọ tó ṣe fídíò kan síta. Gbogbo orú nǹkan yẹn mi kì í bá wọn gbé, torí púpọ̀ ní wọn ló máa ń jẹ́ rumours. Ṣùgbọ́n bàbá ordinary rumours ní, tó bá jóòtọ́ ńkọ́? Tó bá jóòtọ́ ní ńkọ́? Tó bá já àròdò rẹ ni sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ rọra ṣe nílé ìjọsìn o, nǹkan kan lè ṣẹlẹ̀ lẹ́kì ní Ọ̀wọ̀ o. Ṣáwọn ará Ọ̀wọ̀, ṣé wọn ò ní pakítí mọ́ra? Wọn ò ti ní bó jẹ́ kó ní kálukú gba security, tàbí káwọn náà máa gbé jagamu rìn bí nǹkan ṣe ní ìsìn, because most of churches ń sìn ìtọ́lẹ̀ ṣe é sì ni pé ọmọ alarm guide yíyá máa gbébọn cross ọrùn bẹ́ẹ̀nìkan ta fẹ́lẹ́fẹ́lẹ́. Kódà pásítọ̀ wọn lórí pulpit gan ti ń gbébọn dání sí. Yorùbá ní kọ́bẹ̀sùn fapórọrí, ìwọ ọmọ ní mọ́mọ́ jòkígbẹ́, ìwọ ọmọ ní mọ́mọ́ jòkígbẹ́. Ẹgbà tó jẹ́ pé ara bí ń pa kúkúrú, wọn pa kúkúrú lóòótọ́ lóòótọ́, bẹ́ẹ̀ ni yẹn ṣe kọ bọ́ ṣe kà jáde Àkúrẹ́ ní ṣe kankan náà lóòótọ́. Ọdún ìkan ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tá a ti witness, ẹni tó dẹ̀ pàdéjọ́ ọmọ alágbára kan nílẹ̀ Yorùbá ni. Àwọn tí wọ́n pa ọmọ pa Olúfáṣọrántì, first time ministry tí máa gbọ́ pé Fúlàní kankan wọ court. Kódà wọ́n mú wákìlì Àmọ́ bí wà dọ́là. Wọ́n paná Wákìlì mọ́lẹ̀ ni àgbọ̀ kọ̀ọ̀kan pa case ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ látàyè gbọ́n hàn, tẹ́tí ń bá bọ̀ láti 2000 sí 2001, ṣé ẹ rántí Wákìlì? Ẹ̀ àgbọ̀ kankan mọ́ ń pa ẹ o. Àgbọ̀ ẹni tí ń pa Wákìlì mọ́ báyìí. Ààrẹ ni daṣọ mọ́. Ibi tó wà kò sẹ́ni lè sọ. Tí wọ́n ti ẹ̀ mú red-handed, tó dẹ̀ pa kúkúrú, tó pa kúkú, tí wọ́n gbé dé Ìbàdàn, kí ló padà ṣẹlẹ̀ sí? Sẹ́ni tó lè sọ pé bí báyìí ló wà. But ara àwọn mẹ́ta tí wọ́n pa ọmọ Paul Fáṣọrántì, tílé ẹjọ́ dájọ́ ọkú fún wọn for the first time, tí ń bá sọ pé Fúlàní kan ó wọ kóòtù rí, wọ́n dájọ́ ọkú fún ládùúrú gbogbo ẹ̀tọ́ ti padà nù. Ṣọṣọ wa lè sọ pé rọ́ ni máa yẹn pa? Ṣá lè sọ pé rọ́ ni tọ́ka jáde yẹn? Ntí mi ṣe fẹ́ fi gbogbo ara tákù ẹ̀ nìyẹn pé it will not be, this is not real. Tá a bá ní kì í ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Tá a dẹ̀ ti finá sórí òrùlé sùn. Bíṣọ̀bù tí wọ́n gbé, tí mo gbé ọ̀rọ̀ wọn wá ní last week àbí 2 weeks ago, Prelate Methodist Church tí wọ́n gbé ńjọ́ kìíní àná nílẹ̀ Yíbò, ṣé ẹ gbọ́ tí bàbá àbí bàbá yẹn náà tún parọ́? Ṣé ẹ gbọ́ tí bàbá yẹn fẹnu ẹ̀ sọ pé wọ́n rán òun wípé kó lọ sọ fáwọn Yorùbá wípé gbogbo inú igbó wọn láti Èkó, gbogbo Lagos Ìbàdàn Expressway làwọn tí wà, làwọn sọ̀rọ̀ àǹdí o. Ẹnu nǹkan táwọn retí ní instruction, command. Bàbá yẹn ní, "Those Fulanis told me that." Ó ní wọ́n sọ bẹ́ẹ̀. Gbogbo bí tẹ́yìn rò pé kíní gbogbo ẹ̀ làwọn ti wá o. Àwọn kan retí instruction ni, wọ́n kàn retí kọ́kọ́ fáwọn ní direct. Ó yẹ ṣe báyìí, kọ́ dẹ̀ ṣe straight command. Bí ìta gbọ́ ìbàjẹ́rọ ìtí bàbá yẹn sọ ń kọ́ ṣe rọ ni. Ẹ mọye tú tí Fúlàní ti pa fún wọn lọ́nà ẹ̀, lọ́nà Lagos Ìbàdàn Express Road. Ẹ mọye ẹni tó ti pa síbẹ̀ dànù. Lagos Benin ọ̀rẹ́ ńkọ́? Ẹ mọye ẹ̀mí tó ti bá lọ. Ó dàbí ọba fẹ́ gbàjẹ́ bú òde débàdàn, ta lẹ́rò kó ti bá lọ? Ẹ̀mí mélòó lẹ́mọ̀ tó ti bá lọ? Mo jẹ́rìí àwọn Ìjẹ̀bú Òde, wọ́n jẹ́ gbọ́nà Ìjẹ̀bú Òde lọ báwọn lọ Ìbàdàn mọ́ láyé, wọ́n jẹ́ try ẹ̀. Ṣé ká máa wò báyìí? Kábíyèsí Ọ̀wọ̀, Ọ̀wọ̀ tó lọ́wọ́, ṣe rántí pé bàbá yẹn níjọ́ kìíní àná tí wọ́n mú àwọn tí wọ́n mú, bàbá yẹn fi èdè lù báwọn ọmọ Ọ̀wọ̀ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yẹn, ẹ rí pé bàbá dúró ní orí òkè, wọ́n ń bá wọn multitude of crowd tó wà sálẹ̀, wọ́n ń bá wọn sọ̀rọ̀ pé kán ṣe sùúrù, kán calm down. Àwọn yẹn ní kí wọ́n mú àwọn tí wọ́n mú yẹn, kí bàbá mú wọn jáde fáwọn. Bàbá yẹn lóun ò fẹ́ jungle justice. Wọ́n dẹ̀ sọ fún wọn pé àwọn ọlọ́pàá ti gbé wọn lọ sí Oǹdó, torí pé Oǹdó ní capital, no, Àkúrẹ́ ní capital rádà, pé wọ́n ti gbé wọn lọ sákúrẹ́. Wọ́n wá bí bàbá nù program kan pé ṣé wọ́n ń padà bọ̀, ṣọ́ ń gbé wọn bọ̀. Wọ́n ṣe program kan ní station kan. Bàbá yẹn wá sọ ìdí tó fi bá àwọn crowd sọ̀rọ̀ tí ò fi jẹ́ kí wọ́n release àwọn ẹni yẹn fún àwọn crowd tó wà lẹ̀. Angry mob ni wọ́n. Ó ti mọ̀ pé tó ń bá fi wọ́n lẹ̀, wọ́n á jẹ wọ́n tútù ni, wọ́n á fà wọ́n ya bí ìgbà kìnìún fẹ́ràn kó ya ni. Ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ má kó àwọn ará bí yẹn sílẹ̀ fún wọn, torí ẹni tí inú ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá kí àwọn ará bí yẹn mọ́lẹ̀, wọn ní mọ́ táwọn máa fi wọ́n, wọn ní mọ́gbà táwọn bá fi wọ́n rọrí tútù ni bàbá yẹn ṣe kọ̀. Bàbá yẹn jẹ́ ká gbọ́n tí bàbá sọ lórí àwọn tí wọ́n mú. Ṣé lóòótọ́ ni wọ́n ráwọn èèyàn mú? Torí àwọn kan sọ pé rárá, wọn ò rẹ́ anybody mú, àwọn tó pààyàn lọ́wọ́ àwọn kan ni wọ́n mú wọn, àwọn kan tẹ̀ náà mọ́ anybody. Mo fẹ́ ká gbọ́ confirmation lẹ́nu bàbá. Kí ni tó ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n mú yẹn? Mo ni wọ́n wà? Bóyá ẹ jẹ́ á gbọ́.
Gudugudu méje yàyà mẹ́fà.
Àti forí fọ̀fi ọ̀rọ̀ yìí ogun yàjà wa. Ẹ̀ bá rí ń bẹ̀ yẹ ẹ máa fọ yes ọ̀rọ̀ náà wọn mọ́. Ọ̀rọ̀ náà kíkanjú. Ẹ ta ní sùúrù. Ihun yà á gbọ́ ni fọ̀fi ọtí ọ̀rọ̀ yóò tún chẹ́nẹ̀ ọtí wọn mú.
The information I have is that yesterday I was told that the youths were coming into the palace, and somebody equally informed me that some people were arrested in the bush, in our forest reserve, by the security agencies. As a result of that, I think the youths equally heard about it, and they were trooping into the palace. So my people tried in their efforts to engage them so that they won't be unruly. But I was later informed that maybe there was the need for me to talk to the people, to our people. So I had to go out and I informed them that I was equally that they should take it easy, that the information I heard was that they've been taken to Akure maybe for further interrogation. But, you know, youths being what they are, they were demanding for those arrested to be brought to the palace, that they wanted to see them. So I was able, you know, to talk to them, to manage them, to talk, to advise them that they should take it easy, that they may still be brought back to Owo. They may still be brought back to Owo. I mean, the suspects that were arrested, that they should allow the security agencies to do their work. Largely, you know, I spoke in Owo dialect. What I said was that as the people heard, that so was I equally informed that suspects had been arrested. You know, the people were so agitated. They said we wanted to see them. So as a result of that, I was able to manage the situation, and thereafter, after the engagement, they all dispersed and left the palace.
Okay.
In summary, some people were arrested according to information. But I think I later informed, one of the security officials later informed me that confirmed that people were arrested, but they can't really be sure whether they were the one responsible for the heinous attack.
Yeah.
It now behoves on the security agencies to go in their further investigation, either to confirm that those whom they were arrested were the one responsible or not.
All right.
Okay, Kabiyesi, I just, even before you said it, the question I wanted to ask is just in response directly to what is going around on social media and to manage the news to make sure that false stories are not peddled. If you could answer this, did they come back to the scene of the attack? Because that's one of the stories going around, that these attackers came back to the scene of the massacre and that was where they were found. Could you confirm if that is true or false?
That's not true. That's not true. Those people that were arrested were arrested in our forest reserves. You know, I informed the public that we have various cells by foreigners that have established cells in our forest reserves, in which they've been engaging our people, the farmers, which have led to deaths and maiming of some people. So maybe possibly the investigation will reveal the actual, maybe those who were arrested, whether they were the one responsible for the attack at the Catholic Church or not, or whether it's in respect of other crime in any way.
Okay. Go ahead.
Okay, Kabiyesi, the government this morning said in the papers that they found imprint of ISWAP at the scene of the incident. And I don't know the sort of conversations they are having. Are they having conversations with you and the locals on what next to do yet?
Nothing yet. Maybe the government, maybe based on their investigation, that was why they came to that conclusion. If we are to relate what happened at the Catholic Church in Owo with what had been happening, especially in the north, they are somehow related in terms of the ways of attack, the victims, the prints that one could easily see. You know, those who invaded the Catholic Church now came there purposely to kill people, you know, to kill people and nothing more. Nobody was kidnapped and nothing more. So it's somehow, I wouldn't say government is wrong, maybe as a result of the investigation or whatever. Maybe at times comes by, then we'll be able to make genuine and appropriate conclusions.
All right, okay.
Okay, sir, I wanted to ask you about the lies that are spreading online. What do you think can be done to curtail the spread of lies? You have the huge responsibility of being the custodian of culture within your community, which has been attacked, but we're seeing forwarded messages on WhatsApp. How are you ensuring that there's
Ó ga ọ́. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu kábíyèsí yìí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n mú ní Ọ̀wọ̀ àti ìdí tí bàbá yìí ò fi fi wọ́n sílẹ̀ ní kí wọ́n kí wọ́n mọ́lẹ̀. Ẹ má ṣì mí gbọ́, mo rí comment yín lórí Facebook, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Mo ń fẹ́ kó dá wa lójú ni wípé àwọn tí wọ́n bá dá òtún ń tá a gbọ́ tí ẹni tó ka kinní yẹn jáde ká, pé tá a bá rẹ́ni tó ń sọ pé irọ́ ni, mi sọ pé irọ́ ni o, mi lè ever sọ pé irọ́ ni. For every rumour there must be one iota of truth. So kò ní ìdí kẹ́ ẹ sọ̀rọ̀ sí mi pé nígbà tẹ́ bá tètè gbàgbọ́ sí, ìgbà tó bá ṣẹlẹ̀ máa lament. No, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́. Mo rí comment yín. Ní tí mò ń sọ ni wípé tá a bá sọ pé irọ́ ni, tó bá lọ jó òótọ́ ńkọ́? Ẹni tí ó bá gbọ́ Yorùbá kó túbọ̀ sùn mọ́ bí kó béèrè pé kí nìyẹn túmọ̀ sí. Mo ní tá a bá sọ pé irọ́ ni, tó bá lọ jó òótọ́ ńkọ́? Èmi kò fi taratara gbàgbọ́, àmọ́ bá a bá nírọ́ ni, tó lọ jó òótọ́ ńkọ́? Mo dẹ̀ sọ pé for every rumour there must be one iota of truth. Tẹ́ ẹ bá rí tí wọ́n bá gbé ìkọ̀kan síta, ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ kan wà ńbẹ̀. Akáláṣe wọ́n lè fi kún, wọ́n lè sọ di ńlá, àmọ́ nǹkan kan ti ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́ tó jó òótọ́ ńbẹ̀. Ìyẹn ni ká wá mójútó, torí kí n tó fi kún yẹn ká náà fi kún kó bá má ṣẹlẹ̀. Àti ti Buhari Estate tó sọ, àti ti ntọ́mọkùnrin ìka, tá a bá ní security men tó dáa, ó yẹ kán take action níbi méjèèjì, pàápàá jùlọ tí Buhari Estate tó sọ yẹn. Kò sí nǹkan tó burú táwọn security wa gbọ́ yẹn, tí wọ́n dẹ̀ kóra wọn lọ bẹ̀ bíbá. Kódà tọ̀hún tó sọ street nínú audio yẹn, mi dẹ̀ wọ́n pé máa sọ̀rọ̀ débẹ̀ ní bá gbé wá pé ká gbọ́. Tọ̀hún tó sọ street tó jẹ́ ní Buhari Estate l'Ékòó, pé káwọn ará Èkó kan má sùn para o. But tábà ẹ pa ní security tó wà, tó jẹ́ pé wọ́n wà security conscious nípa àwa Yorùbá ni, immediately tí irú ọ̀rọ̀ yẹn ti jáde, irọ́ ni òótọ́ ni, wọ́n ti ẹ̀ sì lọ bí tẹ́ni yẹn sọ láti lọ verify bóyá òótọ́ ni àbírọ́. Bọ́ ǹjà kúrí gbọ́ǹbì kankan náà báwọn security lọ bẹ̀ kí n táàrò kó má wàá ṣẹlẹ̀ tán, kó má di pé gbà ìlànà security àṣẹ̀ṣẹ̀ wá lọ. Ìtọ́wọ́ obìnrin yẹn ṣe ni ẹ security alert náà pè Ó wà láti wá ni. Tó bá lọ jóòtọ́, táwa sọ pé rọ́ ni, tó bá padà jóòtọ́ ńkọ́? Mi ò bú, mi ò against ẹ o, mi dẹ̀ sọ pé rọ́ ni. Now, ní last week, mo sọ pé àwọn ará Federal Housing Estate Olómore, mo ní wọ́n pè mí, wọ́n sọ̀rọ̀ pé kí n wá bá wọn cover in tó ṣẹlẹ̀ ní àdúgbò àwọn, bí Governor Dàpọ̀, àwọn tí wọ́n gbé contract fún, bí wọ́n ṣe wá balẹ̀ jẹ́ ní house Olómore, tí wọ́n láwọn bá wọn gbẹ́ gutter, ṣùgbọ́n tó jẹ́ pé kòtò kú ni wọ́n gbélẹ̀ táwọn ọmọ wọn ṣe léṣe ń bẹ̀. Ẹni bá ń lọ mọ́sálásí lóru tàbó ń jí lọ́jà lóru, yóò bá rìn dáadáa, bá kó sí kòtò yìí, ó parí, ẹnu kó máa gbabẹ̀ lọ sálá kejì ni. A sọ ọ̀rọ̀ yìí lásẹ̀ tó kọjá. Mo wá fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Governor Dàpọ̀ Abíọ́dún. Ẹ ń tà sọ pé kẹ́ ẹ máa ṣe rèé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ta sọ̀rọ̀ yẹn, jọ́ kejì láti rí àwọn contractor yìí tí wọ́n ti gbé katapila wọn wá. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé n tá ń retí kọ́ ni wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n sì try, wọ́n sì ṣe nǹkan kan sílẹ̀ bẹ̀. Immediately wọ́n ti rí òpó yẹn, àwọn community láwọn ni wọ́n ròpò fúnra wọn. Mi ò mẹ́ni tó lòpó, èmi kàn ṣáà rí pé when next I went there, ìgbà tí mo lọ síbẹ̀, mo rí pé wọ́n ti rí òpó, wọ́n dẹ̀ ti bá wọn ṣe wáyà yẹn padà, iná ti ń tàn. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, gbogbo kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ yẹn, àwọn yẹ̀pẹ̀ tí wọ́n kó jọ tí ò ní jẹ́ káwọn èèyàn rìn, wọ́n ti fi yẹ̀pẹ̀ yẹn level ẹ̀, wọ́n ti fi yẹ̀pẹ̀ yẹn level ẹ̀. Ẹ jẹ́ ká wò nǹkan tí wọ́n ti sáré ṣe ní palliative measures tí wọ́n sáré take níbẹ̀. Definitely ìjọba ń gbọ́ ní tá à ń sọ yìí. Ní tí mo rí jọ yẹn fi hàn mí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí làwọn ìjọba wa ń gbọ́, àfi tí ó bá fẹ́ yà sí. Mò ń bọ̀, ẹ já wo iṣẹ́ tí wọ́n sáré ṣe nínú housing, Federal Housing Olómore. Gbogbo ibi tẹ́ ń wò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn yẹ̀pẹ̀ tẹ́rí tí wọ́n fi level ẹ̀ yìí kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, wọ́n kó jọ tẹ́lẹ̀ ni. Táwọn èèyàn bá wá ń try láti wípé káwọn maneuver láti rìn bákan, wọ́n á ré bọ́ sí gutter yẹn. But àtijọ́ tá a ti sọ̀rọ̀ ni wọ́n ti level lẹ̀ yẹn. Ní level tán level yẹn náà ò ṣe pé ó dáa tó rẹpẹtẹ kan, torí immediately tójò tún ti rọ̀, ẹ wo bó ti ṣe bẹ̀jẹ́ again. Kòtò náà ló tún gbẹ́ síbẹ̀. Kòtò tí wọ́n sì gbẹ́ síbẹ̀, gutter ni wọ́n láwọn fẹ́ ṣe. Àmọ́jọ́ tó máa bẹ̀rẹ̀ gutter yẹn, ó sì wà ń bẹ̀ bẹ́ẹ̀ digbí. Ẹ wò, ilé kan rèé o, ilé ibi ilé táwọn èèyàn ń gbé ní o. Green algae ó ti hù síbẹ̀ níbi ilé táwọn èèyàn ń gbé ní o. Gbogbo lẹ́tẹ̀rí yẹn, wọ́n gbẹ́ yàmàyàmà síbẹ̀ nípa àwọn fẹ́ ṣe gutter. Ibi ilé táwọn màjèsí wà, táwọn ọmọ kéékèèké wà nìyẹn. Ó ti di Oxbow Lake kalẹ̀ síbẹ̀. Àdúgbò kan rèé o, Federal Housing Estate Olómore, last bus stop ní Housing Olómore, Abẹ́òkúta. Ibẹ̀ lẹ́ ń wò yìí. Wọ́n láwọn bá wa ṣe gutter ń bẹ̀, àmọ́ ìta àfojú ríre o. Ara efficacy of democracy òun náà là ń wò yìí. Ẹ wo ilé tí wọ́n fi ọparun dè mọ́lẹ̀, tí wọ́n fọparun fence ni wọ́n fọparun tì yẹn o, torí gbàrà tí wọ́n ti la gutter yẹn báyìí, ńṣe ni ilé wọn wó, gbogbo fence wọn ló wó dànù. Ìtí ò tí wónú fence yẹn ni wọ́n fi ọparun tìtẹ̀rí yẹn. Bàbá tó nílé yẹn, wọ́n ti dá ń gbèsè gidi tààrà, wọ́n ti dá ní gbèsè tààràtààrà. Ìwò fence ẹ̀ ló fàya yẹn. A sì péjọba Dàpọ̀ Abíọ́dún, tẹ́ bá bá wa rí nǹkan ṣe sí ilé yẹn, kí wọ́n bá ṣe fence bàbá yẹn padà. Mùsùlùmí ní, iléyá ló dẹ̀ ń bọ̀ yìí, inú ilé yẹn làwọn ọmọ wọn ti wá ṣe léyá, àwọn ọmọ wọn sì lọ́mọ. Ṣé kí wọ́n ká ọmọ kéékèèké wá kí wọ́n ra lu gutter ilé yẹn tẹ́ ń wò yẹn? Gutter ló wà ń bẹ̀ o, gutter tíjọba gbẹ́, gutter tó jẹ́ pé bí wọ́n ju odindi mọ́tò síbẹ̀ àgbà ó ní wọ́n gbẹ́ kalẹ̀ síbẹ̀ o.
Àmọ́jọ́ tí wọ́n fẹ́ wá ṣe o. Ó lẹ̀ ń wò yẹn o. Gbogbo barbed wire tẹ́ni yẹn fi ṣe fence ẹ̀, gbogbo ẹ̀ ló ti wó dànù. Kọ́bọ̀ wọn mi dẹ̀ rò pé wọ́n fẹ́ fún un. Kòtò lẹ̀ ń wò tí barbed wire yẹn ré sínú ẹ̀ yẹn, kòtò tó jìnnà gidi tààrà ló wà ń bẹ̀ o. Wọ́n gbẹ́ gutter yẹn dáadáa, wọ́n gbẹ́ tó jìn, àmọ́ ìjọ wo náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀? Wọ́n ti gbẹ́ sí, o ti lọ ọ̀sẹ̀ 3 sóṣù kan. Ẹ gbogbo bí tẹ́ ń wò yẹn, nígbà tá a sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ wá level ẹ̀ yẹn là fi ń rìn lórí ẹ̀ o. Gbogbo tí mo kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá bẹ́ẹ̀ yóò ṣe é rìn rárá. Ìgbà tá a sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ gbé katapila wá tí wọ́n wá level bí tẹ́ ń wò yẹn. Ó lẹ̀ ń wò yẹn o. Ẹ wo gutter tí mò ń sọ nìyẹn. Fence ilé ẹlòmíì tún leléyìí o, ìyẹn náà ti wó. Fence ilé ẹlòmíì náà ti wó, ẹ rí ń bẹ̀. Ilé tẹ́ ń wò yẹn, fence ẹ̀ náà ti wó dànù. Ẹ̀rí ṣọ́ọ̀bù níbẹ̀ yẹn tẹ́lẹ̀, nígbà tí wọ́n ṣe kínní owó, gbogbo ẹ̀ ló wó dànù sígbẹ̀. Ẹ̀rí bọ́n ti ṣe ṣe lọ nìyẹn. Tó bá gbé kú, ó ti tó bẹ́ẹ̀. Ẹ o, ẹ ṣé o. Àwọn ará àdúgbò yẹn, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé. Ẹ kárí ẹni rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan tí ẹ ní òjá ní òtí ẹ̀ mọ̀ pa wà níbì kankan. Ṣùgbọ́n Oliver Twist will always ask for more. Òòṣà bò lè gbè mí ṣe mí bó ṣe bá mi ní Yorùbá sọ. Kì í ṣe dandan o kẹ́ ẹ fún wa tọ́nà ṣe. Ẹ bá ti mọ̀ pé tẹ́ ẹ ṣe yìí, death trap ló tún máa jẹ́ fún wa. Ẹ kú bá wa dí gbogbo kòtò yẹn délẹ̀. Bójú tó serious mi bá tún rọ̀ lérí àyẹn, àìmọye létí fence ẹ̀ máa ya dànù ní gutter tán gbẹ́. Táwọn ọmọ yín bá mọ̀ pé àwọn máa ṣe, ẹ pa wọ́n láṣẹ kí wọ́n tètè lọ ṣe ibẹ̀ yẹn. Títì tí wọ́n dẹ̀ láwọn ń ṣe yìí, ìgbẹ́ ti wọlé tẹ́ ti di governor ni wọ́n ti ń ṣe títì yìí. Àmọ́ mọ́tò tèmi ré bọ́ síbẹ̀ rí tínú kòtò tí wọ́n gbẹ́ kalẹ̀ síbi títì. Mọ́tò mi ré bọ́ síbẹ̀ rí, mo lọ pa àwọn ọmọlà ni wọ́n bá mi gbé. Àìmọye mọ́tò tó ré dànù sínú gutter, àìmọye èpè táwọn aráàlú dẹ̀ ṣe fáwọn tí wọ́n ń ṣe títì yẹn. Wọn ò ṣe títì yẹn o. Òjò ló tún ti rọ̀ yìí, gbogbo táyà àìmọye ló ń bẹ́ dànù. Gbòdó òkúta kan náà kàn lọ kó síbẹ̀. Wọn ò ṣe bẹ̀ yẹn látijọ́ ìjú bẹ́ẹ̀ lọ. Akọ̀dẹ̀ déédéé rí pé ṣe ni wọ́n tún gbẹ́ gutter káàkiri. Kí náà fẹ́ fi gutter yẹn ṣe? Tó bá mọ̀ pé àwọn fẹ́ ṣe drainage àti walkway, tó bá wa ṣe lásìkò. Ìgbà mélòó lèèyàn fẹ́ fi pilẹ̀ wèrè? Wọ́n bá fọdún 4 pilẹ̀ wèrè wà ló fẹ́ já ẹ́. Kànjọ̀ kan bá wọn ṣe o. Àwọn ará ó sì last bus stop lólómọrí, kódà ó sì generally tí ọ̀nà yẹn kàn, gbogbo wọn ni wọ́n wà ní sufferness lórí ọ̀rọ̀ títì yẹn. Atúnfàsìkò yìí pé ìjọba Dàpọ̀ Abíọ́dún, kódà kó ṣe lé ilẹ̀ bá wa ṣe láíláíláíláí, orúkọ ní á wà nùtàn nínú ọ̀sìn Olómore. Ẹjọ́ torí ọlọ́ ẹ̀ bá wa parí ẹ̀ o. Ẹ ṣeun ìtẹ́ ẹ ṣe o, pé ẹ gbọ́ pé wa, ẹ ṣe, àdúpẹ́ gan lọ́wọ́ yín. Àwọn arábẹ̀ yẹn, wọ́n ti ń tanná padà, iná wọn ti wà ókè, wọ́n ti wá rí òkú. Ẹ ṣeun o, ṣùgbọ́n ó tún kù oníbọn ró, ẹ bá wa take care ẹ̀. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ topic wa tí à ń bá bọ̀. Àwọn Fúlàní ní ìgbà kan, wọ́n Nàìjíríà òun là pera wa. Àwọn gbàtà pera wọn Nàìjíríà yẹn náà, Fúlàní sì ríra wọn bí ẹni tó wà ahead of other tribe. Wọ́n believe pé àwọn lọ̀gá. I couldn't imagine. Ẹ wo write up tá a gbọ́ yẹn, kí wọ́n máa sọ pé Usman Dan Fodio ti gbàlú fáwọn, àwọn làwọn nílẹ̀ Nàìjíríà, àwọn làwọn máa claim ẹ̀. Nígbà tí wọ́n declare visa free, kí ni wọ́n pè? Àtàwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí tí wọ́n kà síta yẹn. Ṣé àwọn ọ̀rọ̀ tó ń kà síta yẹn, ṣọ́rọ̀ tó ń dàlúrú ni àbọ̀rọ̀ tó ń túlù ṣe? Ṣọmọ ìlú kan á máa gbọ́ tí wọ́n kà síta yẹn sétí, orí ò ní dàrú pé àfi ká jọ tátán? Ẹ wá báyàn nílé ẹ̀, ẹ tún ní kó mórí wá, kó fọrùn wá, kó mọ́rùn wá. Ìtẹ́ ṣe fún wọn ní Gàngàn tó jẹ́ pé àwọn ará Gàngàn máa rógo o.
Ǹjẹ́ mọye tí Wákìlì padà nù ṣá àtàwọn ọmọlẹ́yìn ẹ̀? Kò ṣeé sọ o. Níye tí Wákìlì pa àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, kò ṣeé fẹnu sọ. Ó tún sì wà bẹ́ẹ̀ o, ó tún sì wà bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí ní tèmi, àdúrà lèmi máa máa ṣe. Lagos State, ó ń bọ̀, ń bọ̀ tá à ń gbọ́ ń bẹ̀. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ o. Ọlọ́run má jẹ́ kí gúdúgbẹ̀ ò já Lagos State. Ọlọ́run má jẹ́ ó já l'Ógùn State. Ọlọ́run má jẹ́ ó já lọ́yọ́ State. Ọlọ́run má jẹ́ ó já lẹ̀ Yorùbá mọ́. Kọ́lọ́mbà àfimọ́. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin security men, ẹ̀yin náà ẹ bá wa ṣe nǹkan kan sí i. Ẹ wò gbàtọ́ ọlọ́pàá ṣetán láti ṣiṣẹ́, àwọn tí wọ́n pa ọmọ pa Fáṣọrántì, ọlọ́pàá wá wọn jáde nu Fúlàní, wọn dẹ̀ foríjì wọn títí tó fi dájọ́ ọkú fún wọn. Ẹ ṣe bẹ́ẹ̀ fọmọ mẹ̀kúnnù náà, ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ mẹ̀kúnnù tó kù náà. Ẹ mọye tí wọ́n jí gbé. Ní inú fídíò tá a gbọ́ gbẹ̀yìn tí bàbá tí ọba yẹn sọ, nínú ọ̀rọ̀ tọ́ba yẹn sọ, wọ́n ní wọ́n mú àwọn Fúlàní yẹn ní game reserve tó wà ní Ondo lọ́dọ̀ àwọn ní ọwọ́ bẹ́ẹ̀. Wọ́n wá ní they have different cells. Ìyẹn ni pé wọ́n ní ọgbà ẹ̀wọ̀n nínú igbó wọn ń bẹ̀ yẹn náà tí wọ́n ń fi àwọn tí wọ́n bá kó sí, àfi bí ẹni múyàn lẹ́rú gbà yóò wọ ẹrú. Ẹgbẹ́ tó bá ti mú tó bá ti mẹ́nìkan lẹ́rú báyìí, ó ní cell kan tó máa ń kìbọ̀ nínú igbó tó bá ti mú. Àwọn Fúlàní náà wá dárú ẹ̀ padà. Ẹni tó bá ti mú, wọn ti kọ́ cell. Ó lọ́ bá yẹn sọ yẹn pé they have different cells in those bushes. I couldn't imagine. Àfi bẹ́ẹ̀ mo tún bẹ̀ yẹn gbọ́ kó ló nípa gbé fídíò yìí wá síta. Mo tún bẹ̀ yẹn gbọ́ bí ẹ̀mẹ́ta pé so àwọn Fúlàní ní cell nínú igbó ń bẹ̀ tó ń kàwọn èèyàn sí nílé wọn, nílùú wọn, nílò ilẹ̀ Yorùbá. A dẹ̀ gbà wọ́n láyè kí wọ́n fẹ́ fùrọ̀ tó báyìí. Àmọ̀tẹ́kùn, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin ọlọ́pàá, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin àmì ilẹ̀ wa, kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ fi gba Fúlàní kó wọlé Yorùbá tó tó yìí? Wọ́n ń fọ́bù páwọn ti gbà lọ́rin náà ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá tó kù. Olúfimọ́ ní lọ́rin o. Ọlọ́run ò ní fún wọn lù tó kù ṣe o. Ní tó dá èmi lójú ni, ní agbára Ọlọ́run Ọba, ìyà tí wọ́n jẹ ní ogun jálumi kéètò, wọn á tún jẹ̀mí ìkun tán bá gbìyànjú pé àwọn fẹ́ sì sí ilẹ̀ Yorùbá mọ́mọ́ Yorùbá lọ́wọ́. Ọlọ́run Ẹlẹ́dàá ò ní fún wọn ṣe o. Ẹ bá wa wá àwọn Fúlàní igbó wa láì gbogbo onúgbó wa ni wọ́n wà. Ẹ bá wa rumi géètì ibẹ̀, kẹ́ ẹ bá wa wá wọn jáde. Wọ́n ń jó pé gbà táwọn ṣe Operation Python Dance, àwọn pa Yíbò bó ṣe wọn àwọn ṣé Yíbò náà gbọ́rú elé orí òní dáhùn, orí wọn ò ní tanná lẹ̀. Wọ́n béèrè pé kò dà, àwọn ti keep short yẹ, àwọn ti pa lẹ́nu mọ́. Nnamdi Kanu, ìyẹn náà wọ́n ti tó àwọn máa rán àwọn èèyàn ẹ̀ sí kí wọ́n tákù ẹ̀. Agbára àwọn orú nǹkan yóò yẹ ká máa gbọ́ sétí, but nítorí wípé àwọn tó yẹ kí wọ́n jà fún wa, they've already failed us, ló ṣe jẹ́ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo ṣe ní àdúrà wípé ilẹ̀ Yorùbá yà ní fi pàtàn ní agbára Ọlọ́run. Ilẹ̀ tí wọ́n bí wa sí ni, a nílùú mi, a nílẹ̀ mi, kò síbòmí tá a fẹ́ lọ. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Yorùbá ó máa jẹ́ títí láíláí lágbára Ọlọ́run Ọba. Ẹ bàbá Ògúndé ó ní àní sọ pé torí kinní kan ṣe lé ayé ká wá lọ sígbà ọ̀run wò ó, láyé náà la ó wà títí tá ò fi ṣẹ́gun lójú àwọn apani, torí lójú àwọn ọlọ̀tẹ̀. Ní agbára Ọlọ́run, ayé kan ṣo ìlà máa wà tá máa fi ṣẹ́gun Fúlàní o, lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúlẹ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹ tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀ ní mò ń fi ohùn mi kìlọ̀ ìwà, mo dẹ̀ ti fi ń kìlọ̀ fún wa. Mo fi ń pe àwa Yorùbá pé ká jí gírí o, ká ṣera wa lọ́kàn, ká jà, ká fi lè ṣe oríire pé Yorùbá sẹ́ wọn ò gbọ́dọ̀ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ojú wa ò ní ríbi, ojú wa ò ní rọ́ràn, torí pé ojú àṣà ìríbi tàwòdù kì í rọ́ràn o. Ní agbára Ọlọ́run, Fúlàní ò ní jí wa gbé o. Láyọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.
BGI TV, you are one in a million.